Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And get a professional. Let them read the terms and conditions that is on that document. Let them interpret it for you. Èyí tó bá nílò pé wọ́n máa bẹ́ẹ̀ correct ẹ̀, tí wọ́n máa lo professional experience tó máa fi bẹ́ẹ̀ túnṣe, tó dà kò ní dọjọ́ alẹ́ kọ́ ẹ pé máa ṣe pàànù mọ́ ẹ lórí níbẹ̀. That is my own advice lórí ibẹ̀ yẹn, torí kò yẹ kó ṣe kí ni, kò yẹ kó má jèrè, torí wọ́n ti lu ẹ, wọ́n ti lu ẹlẹ́dàá ẹ jìnnà. So o gbọ́dọ̀ má jèrè ẹ. Bó tiẹ̀ jẹ́ omi tó róró nínú gbogbo ohun tí wọ́n bẹ ẹ gbà, ó yẹ kó ta sí ẹ lẹ́nu. So ó ti lu ẹlẹ́dàá ẹ jìnnà, tó o bá jèrè, kò dáa, kò dáa. So o gbọ́dọ̀ jèrè eléyìí díẹ̀. So go and do the needful. Call a professional, let them read the terms and conditions and everything inside the paper tí wọ́n náà gbélé ẹ lọ́wọ́. Ibi tó bá ti máa yọ orúkọ wọn dànù, kó fling ẹ̀ gbójú window, kó lè di titi ẹ permanently. Go and do the needful. All right. The house belongs to Nigerian government. Hey, wo tiẹ̀ ti bá ẹ. Ẹ orúkọ àlùjọ wà lórí pépà. Hey, mo fọ́ ibo lẹ ti rí? Ọ̀dọ̀ kínní ni mo ti ń gbọ́ lọ́sàn-án yìí. Kí lorúkọ lady sister mi, Àmọ̀rí? Ibẹ̀ ni mo ti gbọ́ pé wọ́n lórúkọ pọ̀ lórí document yẹn. Ṣáà lọ kà, lọ ṣe normal. Wọ́n tún lórúkọ boyfriend ẹ̀, wèrè olóko ẹ̀, ìyẹn náà tún wà bí wọ́n náà ní number 2. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èló ni Jòbótúlà dá fún Fọlá? Ìbéèrè ò fàjà. Èló lówó Jòbótúlà ń bẹ̀ tí wọ́n fi gbé orúkọ Jòbótúlà sórí document? Àrífín iléègbẹ́, àrífín iléègbẹ́. Wọ́n ti fi okó dá pattern sínú ọpọlọ lókìlì. Olórí burúkú ẹ̀ ò lè ronú, kò lè ronú bí àwọ̀ èèyàn gidi báyìí. Wọ́n ti fi okó yìnbọn wèrè, wọ́n ti fi da ilé ayé ẹ̀rù sóṣì. Ọpọlọ ẹ̀ kàn ń ṣe overeating ni. Àrífín iléègbẹ́ ẹ̀ tí ẹ̀ wá fira yín ṣọ́lé. Ẹ máa rọ́mọ yín mú o, ẹ máa rí bẹ́ẹ̀ o. Ibi tí yẹn náà ti ń wá àti jù wọ́n kiri. Fọlá baby, ibi tó ti ń wá àti jù wọ́n kiri, ṣótán ṣótán. Ẹni tó máa rà ẹ́ pa tó ń bá ṣe competition, ẹni tó yẹ pé o ò tó àwọn tó ń ṣe sales girls ní ṣọ́ọ̀bù ẹ̀, tó lórí ibú ẹ̀ ń bá ṣe competition, tó ń sáré láti become who she is. Tó bá dé ní gan, tó bá rí, tó bá jẹ lottery, tó kọ̀ réyàn kan tó gbowó fún ẹ, ọ̀tọ̀ọ̀tọ̀ ní taste yín. You can't be like her, so why running or trying to be like her? Hmm? Why are you running helter skelter, helter skelter to be like her? Kí wọ́n kan kinní mọ́ lẹ́sẹ̀ gan, kó gbé sórí àga. I'm talking about ladder. Iwájú lèrò ń bèrò. You can't. Ọlọ́run tó máa tún wá jẹ́, Ọlọ́run jẹ́ kó pàdé irú èèyàn bí irú títí ẹ, because I don't, I run my own race. I am never in any competition with anybody. Tó bá da fún ẹ, I will celebrate you. But kí n máa sáré pé bó bí tẹ́ni. I run my race. Mi ò ń ṣe jura mi lọ. Mi ò ní sáré mọ́tò kí n kọlu kẹ̀kẹ́. I know my boundaries and I maintain it. Tí ò bá ń ṣe pé ẹ tí ẹ níbẹ̀rù Ọlọ́run gan, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ lọ rent mọ́tò tó dẹ̀ mọ́ ń pa Genesis àti Revelation mọ́tò yẹn, wọ́n wá ń lùlù fún ẹ, ó dẹ̀ ń pora mọ́lẹ̀. Ah, Fọlá, ó tó sá fún Ọlọ́run, ó tó kí wọ́n sá fún yẹn. Kọ́kọ́ rí èèyàn báyìí kọ́ dẹ̀ gbàgìrì lé mọ́tò tó mọ̀ pé lọ ya ni. Ó tiẹ̀ wá ṣe display yẹn mọ́ níwọ̀nba, ó wá yíra mọ́lẹ̀ pẹ̀lú aṣọ white tó dẹ̀ mọ̀ pé lọ rent ẹ̀ ní ẹ máa dá padà fẹ́ni tó ní lálẹ́. Ó wá ń sá, ó wá ń jójó ẹlẹ́sìn rìn pé ó ra mọ́tò, pé wọ́n ra mọ́tò fún ẹ. Ẹ̀ ń fù lára yín, ẹ̀ ń fù lára yín. Hmm? Okay, now you want to buy. Gbogbo ẹ̀yin tẹ́tí ẹ̀ promise Fọlá lórí platform wa ní last year, ilé ti délẹ̀ o. Ẹ̀yin tẹ́ fẹ́ ra bẹ́ẹ̀dì, tẹ́ fẹ́ ra sofa, ẹ̀yin tẹ́ fẹ́ ra oríṣiríṣi, ó yá, ẹ wá máa redeem promises yẹn. Ẹni tó fẹ́ ra mọ́tò, àwọn kan náà máa tiẹ̀ gba orderly, àwọn kan náà máa gba security, àwọn máa sanwó security. Gbogbo yín pátá, ẹ bẹ̀rẹ̀ sí ní wá redeem promise. Wọ́n lù ẹ́ láti fi enrich ara wọn. Wọ́n lù ẹ́, wọ́n mú ẹ, they use you and they are dumping you even worse than the way you came. She's done with you since. Èmi ni mo push ẹ̀ tó fi rí lẹ́gbà. She's done with you since. Chika Udu. Oh, you were not on that show. No, now. It was sarcasm. It was sarcasm. It's sarcasm. If you were on that show, you will understand. We were just having fun that day, and people were pledging and saying it sort of all sort of things. We're just having fun on our own. Hmm? Ó ti tán báyìí o. Fọlá ti lulẹ̀. Fọlá ti lulẹ̀. Wọ́n ti fún ẹ ní kínní. Wọ́n ti gbé kí ló ti ń pè lé ẹ lọ́wọ́ báyìí sìn. Ọkàn ẹ ti ń pòrúurú. Ọkàn ẹ ti ń pòrúurú pé irú wàhálà wo wá lélẹ̀. Hmm? Ẹ jẹ́ á gbọ́ ara àwọn ọ̀rọ̀ wèrè tí Lókìlì sọ. Níbo ni mo tẹ̀ ti rí yẹn ná? Ń sáré, ń sáré, o fẹ́ dà àwọn tó ń ṣiṣẹ́, àwọn tó ní different stream of income. Mo fẹ́ máa bá wọn figagbága. Ó máa tẹ́bọ̀ ni nà. Kọ́ máa gbé ẹ gbóná gan. Kọ́ máa ṣe gbàgbàgbàgbàgbà lọ́sàn-án láàárọ̀ fún ẹ. O ò lè lè bá. O ò lè lè bá.
Maintain your own champion. Òun lélẹ̀. No, ṣé òun lélẹ̀? Ń bọ̀. Ń bọ̀. Imagine. Ìka ọmọ. Ń bọ̀ jàre. Kìíní yẹn ó ń hang. Ó dàbẹ̀rù ti pọ̀ jù lórí. I'm guilty o. I pledge you pledge all the kitchen utensil. Oh yes, Olayinka Vicky. I'm fine, sis. How are you?
Dorcas o, Odo Nation. Àwa lè rí nínú ọmọ Odo Nation tó fẹ́ carry on pẹ̀lú case yẹn, problem tiẹ̀ nìyẹn. Kò kọrú àwa, as in kò kọ́ èmi Dorcas.
Ń bọ̀ jàre.
Bọ̀ wípé yẹn ẹ wọ́n wá ń bára wọn jà, wọ́n á dúra wọn, wọ́n á jókòó, wọ́n á ṣe analysis, ẹ wọ́n wá ń jọ ń bára wọn sọ̀rọ̀ court case olórí burúkú kan. Ẹ wọ́n á máa sọ pé ẹjọ́ ẹ̀rọ problem. Everybody needs to move on. Like me now, èmi ti move on. Tèmi ṣe wà ẹ́, mo ti move on. Ẹni wo ó wá ní fi ọwọ́ ẹ̀ ò ní fi gbọ́mọ sí o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́. I know how much and the kind of stress and everything that this particular issue of this family cost myself. That house in question, I single-handedly spent 10 million naira from owó tí mo make on Facebook lórí ilé yẹn, which I have no regrets because I wanted to finish that house. I wanted to make sure that mi ò ṣàṣetì lórí ilé yẹn. My 10 bungalows are still there. Eh?
Sorry o.
Mo lè jẹun wò bóyá mo lè ṣe orin lórí kámẹ́rà.
Máa dá gbogbo ẹ̀ padà torí gbogbo ọ̀rọ̀ tó sọ ló lè sìn.
Let me see if I can open camera.
Ń bọ̀. Tún bẹ̀rẹ̀, my dear. Start from the beginning.
As far as I am concerned, Dorcas o, Odo Nation. Àwa lè rí nínú ọmọ Odo Nation tó fẹ́ carry on pẹ̀lú case yẹn, problem tiẹ̀ nìyẹn. Kò kọrú àwa, as in kò kọ́ èmi Dorcas. Bọ̀ wípé yẹn ẹ wọ́n wá ń bára wọn jà, wọ́n á dúra wọn, wọ́n á jókòó, wọ́n á ṣe analysis, ẹ wọ́n wá ń jọ ń bára wọn sọ̀rọ̀ court case olórí burúkú kan. Ẹ wọ́n á máa sọ pé ẹjọ́ ẹ̀rọ problem. Everybody needs to move.
No way. When you started with this girl, Dorcas, you said tó o bá dúró tíyàn báyìí, o máa ń dúró tíyàn till the last day ni. These are your words. These are the words of your mouth. Àwọn èèyàn tí mo, even though I am not bringing evidence, people can tam with it. Ó ní tó bá báyàn ṣe, tó bá promise èèyàn heaven and earth, tó bá ṣe kinní kan báyìí, ó máa ń dúró tìyàn gbágbágbá bíi kéne. Ó ní ẹ o kì í ṣe nǹkan láàbọ̀, o kì í ṣe kinní kan. These were your words to her. So what happened? Why are you backing out now? Ọmọ yóò gbé ọ̀rọ̀ case dé orí Facebook, Dorcas. Ìwọ ló create case sínú ayé ẹ̀. Why do you want to wash off your hands this time when she needs you the most? Kò gbé ọ̀rọ̀ case, wọn ò gbéra wọn lọ́kọ̀tù. Ebi ń pa mí, biscuit ló ní òun gba gbèsè ẹ̀ lọ́wọ́ mọ́là. Báwo ló ṣe di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní court case? Wọ́n wá ń sọ wípé ẹ wọ́n wá gbéra wọn lọ́lé ẹjọ́, wọ́n wá ṣe kinní kan kinní kan, kò kan ìwọ mọ́. Ìkà ni ẹ. Ẹni tó bá rí ẹ, Dorcas, tí ò bá sá ṣùbí àdá, ìkà ni ẹ. You are heartless and self-centered. You created this problem for this girl and you said you are washing off your hands. Why should you? You only o máa sìn débi tẹ́rù ò ti ní bá ṣébi tó wá já sí express yìí tí ò dẹ̀ sí mọ́tò. Ṣódà ṣódà.
Ó ti lò ó tán. You are done with her. You are moving on to the next. On to the next. Hmm?
For like me now, èmi ti move on, tèmi ṣe wáyé.
You move nowhere.
Mo ti move on. Ẹni wo ó wá ní fi ọwọ́ ẹ̀ ò ní fi gbọ́mọ sí o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́. I know how much and the kind of stress and everything that this particular issue of this family caused myself.
Only she knows the amount of stress that the issue of this family cursed her. Ẹ jọ̀ọ́, who is to be blamed or hold responsible for that? Dorcas, you brought it upon yourself. You asked for it. You asked for the stress. Ìwọ ló béèrè fún and you got it in full. Ta ló rán ẹ iṣẹ́? Jẹ́jẹ́ ǹjẹ́ lọ́lọ́kọ fọ́kọ, jẹ́jẹ́ ǹjẹ́ lóníyàwó fẹ́yàwó. Báwo lọ̀rọ̀ family wọn ṣe kùn ẹ́ débi pé o tún lọ ń ya fọ́tò ibi tí àyà kù ẹ́ dé? Very satanic soul is what you have got. O tún ní mind láti lọ ya fọ́tò àbí kó lọ ṣe video recording first wife man yẹn, ibi tó lórí burúkú ẹ ti ń ru sàárà, tó ti náà ń ṣe empowerment òfò. O ò tí ì gbédé ọ̀dọ̀ ìyá ìyá ẹ̀ rí ilé ìyẹlẹ́dú nìbàdàn. Ṣé bí ò pa wọ́n ní ààrẹ ní tẹ́bi ń pa nínú family ẹ̀? Ààrẹ ni tí òkú tó kù díẹ̀ káàtó fún nínú àwọn ìyá nínú family ìyá yẹ. Ààrẹ níbọ̀dì tẹ́bi ń pa ń bàdàn. Nígbà tó ti ń ru orí burúkú charity ẹ̀ kiri, òòrù dẹ́nu ọ̀nà ẹbí ìyá ẹ̀ rí. Ó wá lọ, ó lọ interview first wife ọkọ Lizzy, ó ní o fẹ́ empower ẹ̀. Mélòó nínú àwọn ìran ẹ̀, ẹbí ìyá ẹ̀, ẹbí bàbá ẹ̀ ló ti empower? Wàhálà jókòó, wàá lọ máa tọwọ́ bọ̀ nítorí pé o ò ní boundary, o ò dẹ̀ ní limit to how far you can go in fighting people. You don't know when to stop. Tí kì í bá ṣe páwọn yẹn wọ́n tètè dá ohun ẹ̀ mọ̀ ni tí wọ́n record ẹ̀, olórí burúkú ẹ̀ máa lọ́ọ̀bẹ̀ náà. Wàá gbé obituary ẹ̀, wàá gbé lọ́bẹ̀, wàá no empower woman yẹn just because you want to come and gloat about it on Facebook. Ta ló rán ẹ pé kó lọ sọ, kó lọ ṣe, kó lọ interview yìí ní mọ́ínmọ́ín? Olórí burúkú ọmọ, ta ló ní kó lọ sọ́dọ̀ yìí ní ọmọ yìí ní mọ́ínmọ́ín? Who sent you there? Tó ní kó lọ invite, kó lọ interview yìí ní mọ́ínmọ́ín, kó fẹ́ ṣe empowerment. Ta ló rán ẹ? Ṣé Fọlá náà ló rán ẹ ni? Ṣé Fọlá ló rán ẹ? Ṣé Fọlá ló ní kó lọ interview yìí ní mọ́ínmọ́ín? Anything you see, nítorí pé o dá sọ̀rọ̀ tí ó kàn ẹ́, ọ̀rọ̀ family oní family tó dá sí, don't put it on Fọlá, don't put it on her. Kò rán ẹ ṣẹ́, ìwọ gangan ni tìka lára ẹ ló kọ̀ wá evil. O ti wá ba, o ti balẹ̀ jẹ́, o ti bọ̀nà jẹ́, o ti rí pé ọmọ yẹn kò ní no hope for her again. O ti sọ ọkọ àtòun, o ti sọ wọ́n dọ̀tá ara wọn. Àwọn ọmọ wọn ti dọ̀tá bàbá wọn nísìn. You now said you want to wash off your hands when she needs you the most.
That.
That house in question, I single-handedly spent ₦10 million from owó tí mo make on Facebook lórí ilé yẹn, which I have no regrets because I wanted to finish that house. I wanted to make sure that mi ò ṣàṣetì lórí ilé yẹn.
Ó lóun single-handedly raised 10 million. How? Can you show us proof? How? How? How did you spend 10 million? Where did you, ibo ló ti rí 10 million that you single hand? Èló ló fi orí ọmọ yẹn pa? Èló lẹ ná sílé? How? Ó nítorí pé o ò fẹ́ ṣe àṣetì, my dear. Ṣó yẹ ká tó máa negotiate yẹn ló ti ṣàṣetì mẹ́? Ó ti ṣe àṣetì because n tó gbé wá kọ́là ló eventually produce. Ó ní kíní picture wèrè kan tó lórí burúkú ẹ, house for Fọlá, kíní kan Fọlá project, Fọlá project, bí ẹni tẹ́ bá ní picture yẹn gbé wá kí n sáré fi hàn. N tó gbé wá ní ẹ, Fọlá's project house, Fọlá's project house, house project. Ó ní ohun tó gbé wá, ó ní ohun tẹ́ padà, ó ṣàṣetì mẹ́rin. Kò tí ì sí single àga nínú ilé yẹn, ó ti ṣàṣetì nítorí ohun tó promise ẹ̀ ni pé ó máa ná ti Lizzy pa, ó máa beat ti Lizzy hands down. Nǹkan tó promise nìyẹn. Jọ, kí ló deliver? Ó ti ṣàṣetì mẹ́rin, ó ṣàṣetì bàjẹ́ lórí Fọlá. Ó ṣe àṣetì tó gbáàsì tó ní square root. Mọ́kà àti rí, Latifa Estate àti rí, multiple stream of income àti rí. Wàá nù ṣàṣetì. Ṣóun wáìnì federal ni? Ṣóun wáìnì èṣù ni? Do you want people to still spell it out to you? Ó ṣàṣetì mẹ́rin.
My 10 bungalows are still there. Eh? Mo lè jẹun wò bóyá mo lè ṣe hàn yín lórí kámẹ́rà. Let me see if I can open the 10 bungalow on camera.
Let me tell you. O ò tí conceive idea pé o fẹ́ kọ́ 10 bungalow nígbà tó gbé project Fọlá wá. O ò tí ronú pé o fẹ́ ní 10 bungalow. It was when you raised money for Fola and you saw how people turned up towards the donation. Ó wá wò wípé ah, ó pọ̀pọ̀, ó pọ̀ yẹn nìwọ náà wá lọ ṣe kíni ló ní o fẹ́ kọ́ 10 bungalow. Fọlá's project came first before you started your own 10 bungalow. How can you, that is always coming to the public to raise donation towards someone's project, can now say that you have money in your own pocket to come and do what? To come and build 10 bungalow? How is that even possible? Nígbà tí wọ́n mọ̀ pé o ní owó yẹn, tó dẹ̀ mọ̀ pé o fẹ́ liberate family, o fẹ́ liberate Fọlá, o fẹ́ fún ní total freedom ẹ̀. Fọlá is your long term project. Why can you not use that same money for her? But it was after the public donated tó o rówó ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ wípé ìwọ náà fẹ́ kọ́ 10 bungalow. Gbà yẹn, after títí ẹ̀ ló conceive idea yẹn. So if you put your own on hold to fix her own, yes, her own came first. Ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ pé bóyá o sacrifice kankan. Ó fòkò kan pẹyẹ méjì ni. You use one bird, one stone to kill two birds. Tiẹ̀ yí ẹ, tiẹ̀ yí ẹ now. Tiẹ̀ yí ẹ. À ń gbọ́.
Time tí mo fún project 10 bungalow yẹn láti parí ẹ̀, ó ti kọjá lọ.
10 flat máa ní.
Bí 10 bungalows yẹn bọ́n ṣe wà yẹn, ó yẹ kí n ti parí ẹ̀ káwọn ènìyàn kan ti máa gbénú ẹ̀. Àmọ́ àwọn tó máa sọ pé àwọn ń ṣe foundation lórí Facebook yẹn.
Tó jẹ́ pé wọ́n á kọ́kọ́ du tara wọn náà before kan tó rántí any other person.
Kó rí burúkú lọ lóṣì.
Mi ò tí ì ra tiles sínú 10 bungalow.
Fálànà. Kó sì lọ, Fálànà, orí òràn ti tara ẹ̀, èyí tó ṣì ń jẹ ò jẹ́ tán. Ó ní ó mọ àwọn kan tó máa ṣe kinní kan, tó máa jẹ kinní kan ló fò.
Tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá ti nọra yín pa nínú family yín, kẹ́ anybody fẹ́ para wọn dànù kó Kó má àbí kò fẹ́ pension fáwọn tó ń bára wọn jà ni.
Imagine.
Mo ní mi ò báyàn jà mọ́, àbí tí ń dun gbogbo everybody ni. As far as I am concerned, I am no longer into any shitty fracas nonsense rubbish.
What are you doing now?
Bí kí n jáde, kí n gbádùn ayé mi. Ọdún yìí, this ọdún is for enjoyment. When I get back into the UK, bí kémi àti Margaret ká gbádùn ayé wa lọ, ká ṣe, ká jẹun, kí n
Why Margaret? Bàbá Tutu Poyoyo ńkọ́? Ibo láyé ẹ wà? I expect you to mention Bàbá Tutu Poyoyo pé bí kò kí wà àti Bàbá Tutu Poyoyo kẹ́ máa gbé. Àbí are you not a married woman that have àlè? Are you not a married woman that have àlè? So why is it Margaret that you mentioned? Pé ẹ tó bá padà sí kíní kí wà àti Margaret jọ. Kí ló ṣe Bàbá Tutu Poyoyo? Ó ti lọ MIA ni? Is it gone? Is it missing in action? Ṣáà ṣe máa tanra ẹ̀. Má bó káàdì yìí straight kó jẹ́ kó lè rí potential suitor. Àwọn tí wọ́n máa ń jẹrú bí bó ṣe rí gbàgùngbàgùn, àwọn kan wà tó máa ń jẹ. One man's food is another man's poison. Ọlọ́run sì lè bẹ́ẹ̀ ṣe kò rẹ́ni kí kò ṣe kí ní declare your status, let people know that pé kò sí tàǹtà lójú òyànyàn, ibi tó takú sí, ibi tí wọn ò ti fẹ́ ẹ ni. Let people know, let people know and move the F on.
Mind mi, kí n gbádùn ayé mi, kí n má ro pé ayé táyé tiẹ̀, àwọn èèyàn kankan wọn ò kẹ́ ẹ̀ káyé tiẹ̀ bàjẹ́ náà. Táyé tí wọ́n bá ti dà, kí ló kàn wọ́n pẹ̀lú ayé? Ayé ò bá bàjẹ́, ó ń pẹ́. Wọn ò bá tiẹ̀ mọ́lé, ó ń pẹ́. Wò you see, o ò ní fi orí olórí sílẹ̀ kó o má du orí tiẹ̀. See, this is 10 bungalow. Can you see?
Ó sì lọ́jọ́.
That's 10 bungalow. Jerry.
Mi ní interest nínú 10 10 10 flat tí wèrè ń kọ́.
I'm not gonna hold on to my own thing that I should have done, and ₦10 million tí mo kó sórí ilé yẹn, tí mo bá kó sórí ilé, wàhálà, àwọn èèyàn tí máa gbé bẹ̀ máa ti máa
Irọ́ ló pa, show us proof. Irọ́ ló pa, ò fi 10 six síbẹ̀.
Because I'm a straightforward person. Dẹ̀mọ̀ àwọn olórí burúkú kan
Kó sì lọ, kó rí burúkú lọ.
Wọ́n á ti kọ́lé wọn tán fa.
Kó sì lọ, olóṣì oníyọ̀rọ̀ lẹ́nu, wèrè ọmọ, ó sì lọ.
Tí mo bá ní kan lọ́kàn pé I want to do this for this person, I will do it. So ẹ má jẹ́ ká máa beat around the bush, ká máa lọ síwájú, lọ sókè, lọ sílẹ̀. Ẹ jẹ́ ká kí gbogbo wa ká fúnra wa nísinmi nínú ayé. Hello, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká fúnra wa nísinmi nínú ayé. Ṣé ẹ gbọ́ mi? Let us allow Fola to be. Let her have her peace. Let her have her freedom. Stop asking for sorry, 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 sorry. Those of you that are always asking for sorry, can't you go and buy sorry card ní £1 shop?
Ó sì lọ, as if you are not enjoying it. Lóṣì ọmọ, ojú ẹgbẹ́ ẹ̀ ó wà vulnerable to the point that she's calling you mommy. Tell me you are not enjoying it. Tell me you don't like it. Ìwọ àbálàárọ̀, ìwọ tó jẹ́ pé gbogbo àwọn ìyá tó wà nínú team ẹ̀gùn fẹ́ lé nìkan máa kúnlẹ̀ kó wá ruga èjìká ní ṣọ́ọ̀pù òfu ẹ̀yẹn, kó rú kí kó rú arúgá gbòǹgbò, kó rú síwájú, kó wá kọ ẹ̀yìn bí ìgbà kọ, kó kọ́ sí wọn, kó máa ṣe, kó máa pè wọ́n ní kinní, kó máa wárí fún ẹ. Tell me you are not enjoying all the sorry she's saying. You are enjoying it because she has no choice. She has no choice. Òun náà fẹ́ gbà ní kọ́wọ́ ẹ̀ bá ti tẹ̀kú ìdà. She has no choice.
She has no choice. Ó ní ẹ àwọn tí wọ́n sọ pé kó máa ṣe sorry, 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 sorry. Ṣé kò dùn mọ́ ẹ ni? Ṣé kò dùn mọ́ ẹ ni? Ó gbádùn ẹ̀ náà. Sọ pé ó ṣe sorry, sorry. Lákọ̀rí àjẹyàwó nonsense. Ẹ wo, èyí tí bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé jàre, oorun ti fẹ́ máa ké mi. Mi ráyè. Ẹ bá fẹ́ pè wọlé, the line is open, ẹ bá wọn dá sí. Ẹ bá wọn dá sí. Bóyá tó bá dọ̀la, màá continue pẹ̀lú analytics mi. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, oorun ti dé. I wanna sleep.